Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ẹ̀ka ni mi ò máa dó fọ́ọ̀tì lé gbangban, òtítà lé ni mi ò máa rẹ́rù mọ́ sọ, àìrè ni mi ò máa yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ni mi ò máa yẹ́dòyẹ́dò, èyí tó fọpẹ́ bí ẹ̀gbọ̀n owó rèé, ọmọ yẹnuyẹnu. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Mo kí apá akú pọ̀pọ̀ sísìn ọdún. Ọdún yìí yóò tù wá lára. Ọdún yìí àtura kò ní le koko mọ́ wa. Ọdún yìí àtura kò ní le koko mọ́ wa. Gbogbo ohun tí a dáwọ́lé ní Ọ̀yọ́ rí, gbogbo ohun tá a béèrè lolúwa yóò ṣe. Ọdún yìí àtura kò ní le koko mọ́ wa. Ọdún yìí àtura kò ní le koko mọ́ wa. Lágbára Ọlọ́run, ọdún yìí ó tù wá lára. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Bí ọba nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ẹkún ní satọ́kùn fúnkun. Bájọ́ ọba ní kò rí déédéé gbó. Bẹ́ẹ̀ ni ajá tó wá rólówó ẹ̀ tí ń gbó là á pè ní dìgbòlugi. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní wákàtí yìí, òun náà ni ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàdàn. A ti fẹnu kàn án ní kété tó ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn tó kàn, igun méjì ló pín sí: àwọn ẹbí tó pàdánù ọmọ, àwọn tó ṣàgbékalẹ̀ ètò. Ọ̀nà méjèèjì ló wà. Idà méjì, idà ojú méjì tí dà ní náà ló fẹ́ ní. A máa ṣiṣẹ́ síwájú, a sì máa ṣiṣẹ́ sẹ́yìn. Olórí tẹ́lẹ̀ rí, Madam Sílẹ̀kùnọlá Naomi àti Oríyọmí Hamzat ń lọ̀rọ̀ yìí kan gbọ̀ngbọ̀ngbọ̀n jù. Yorùbá ní oníkangun ló nìkangun, akó arápá lọ́kàngùn sọ̀rùn, a sì mọ̀ nǹkan ní jura wa lọ. Àkọlé èyí tí mo pè ní Oore Dibi. Ntọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ayọ̀, pẹ̀lú òdùnnú, parí pẹ̀lú ìbànújẹ́. Madam Sílẹ̀kùnọlá ò rí bẹ́ẹ̀, kò ró bẹ́ẹ̀. Oríyọmí Hamzat ò ró gbàbẹ̀ lọ. Ọlọ́run kẹwàá, ẹjá nawọ́ ọ̀ràn lọ́wọ́ sáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ ń ló sún wọn débẹ̀. Oríyọmí ti ń fàwọ òyìnbó jẹun tipẹ́, kò fọ́mọ lọ́wọ́ rí o. Bákan náà ni Madam Naomi Sílẹ̀kùnọlá, màmá Tadéníkàwò náà ti ń fàgbo òyìnbó jẹun tí ò fọ́mọ lọ́wọ́ rí. Yorùbá lóore lóore wọ́tọ̀, bá a bọ́ sórí fẹ́ni dúdú, ẹni pupa lè sẹ̀san oore fúnni. Àgbàṣe oore mẹ́wòó bẹ̀ ló ní ìnínú. Wọ́n lóore tá a sì fájá ó lè gbé.
Èyí tá a ṣe fágbà ó lè jò dànù. Èyí tá a ṣe fálìmọ́njìrì, aláwùrábí ní sanilẹ́sàn rẹ̀. Àwọn èèyàn tó wá síbi ètò yìí sàlìmọ́njìrì, ṣùgbọ́n àwọn tó kù díẹ̀ káàtó fún ni. Ẹbí tí wọn náà dẹ̀kọ́, ẹbí orílẹ̀-èdè tá a wà ní, ẹbí ìlú tá a wà ní, ẹbí àwọn èèyàn tí ń ṣèjọba lórí wa ní, ẹbí àwọn tá a pè lórí wa ní, ẹbí àwọn ẹni ìyà tá a dìbò fún tán wà nípò ìjọba ni. Torí pé ebi ń pàlú gan-an, torí pé ìṣẹ́ ń ṣẹ́ ìlú gan-an, torí pé ìyà ń jẹ ìlú gan-an, ẹni ọkàn lọ́mọ. Nígbà tán bá sọ pé wọ́n fẹ́ fún èèyàn 5,000 ní nǹkan, bó bá jẹ́ nùlú tó dáa ni kò yẹ kí wọ́n pè ká tó sọ pé wọ́n lè. Stampede, àwọn ọmọ kéékèèké, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹni ọmọ túmọ̀ táwọn wá ṣe ń bẹ̀. Ìyá ló drag wọn wá, bàbá ló drag wọn wá, ìyá àti bàbá ló drag wọn wá. Ìjà lọ bẹ. Now, ẹni tó wá ṣe bí àsán tó ṣe bí àtẹ́ tá a wá ní kò sá ó pa ẹni tí ò wá sí rárá ń kọ́. The same ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn ńlọ ṣẹlẹ̀ l'Anambra. T'Anambra yìí sàwọn ọmọ kéékèèké, àwọn àgbàlagbà géńdé Ọlọ́run ló lulẹ̀ tí wọ́n dẹ̀ kú. Àwọn náà pọ̀. Bákan náà ní ti ṣẹlẹ̀ tàbújá, géńdé Ọlọ́run 10, ọmọ kéékèèké mẹ́rin ló sáré pàdánù ẹ̀mí wọn lójú ẹsẹ̀. Ọ̀pọ̀ wà nílé ìwòsàn tó ń gbà tọ́jú lọ́wọ́. Àtijẹ àtimu bọ́dọ̀ ṣe dùn làwọn náà bá lọ. So irọ́ ò da, ẹni tí ń pa ò lálàáfíà. Ǹgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tí wọ́n ti ní wọ́n arrest Madam Sílẹ̀kùnọlá Naomi ni mo ti mọ̀ pé wọ́n máa remand ẹ̀. Ṣùgbọ́n torí Yomi Hamzat ló gbé mi lẹ́jà fún, ló bá mi kàyéfì. Ìdí tó fi jẹ́ kàyéfì fún mi, tó fi jẹ́ òjijì fún mi ni pé n ò kan rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó kan Oríyọmí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìgbà táwọn èèyàn ń sọ tí mò ń sọ lẹ́nu ni wípé díẹ̀ ní tàlàbánú apẹ́ dùn. Ìwọ lọ́wọ́ akọríyọmí bẹ̀ ṣe bí wọ́n lọ polówó lórí rédíò Àgídìgbò ni ẹ̀kí wàá lọ́wọ́ kan torí Yọmí kí wọ́n fẹ́ arrest Oríyọmí fún. N ò mọ̀ wípé ó bà mí kò dùn mí àlè fi wẹ́n tí ọ̀bà rárá, àti pé kéèké ni mo fi bá lámọrin tán kò sí fọ̀bẹ́ gé dànù wípé ọkàn Oríyọmí náà. Ńgbà tó wá dòní, wọ́n wá nílé ẹjọ́ magistrate court tó wà ní Ìyágànkó, ó ní kí wọ́n lọ remand àwọn mẹ́ta: Madam Naomi Sílẹ̀kùnọlá, Alhaji Oríyọmí Hamzat àti principal Islamic High School tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Wọ́n ní kán lọ remand wọn. So principal ọ̀hún, Mr. Abdullahi Fasasi, Oríyọmí Hamzat àti Madam Sílẹ̀kùnọlá Naomi on four counts. Ẹ̀sùn mẹ́rin wọ́n fi kàn wọ́n. Àkọ́kọ́ ó ní conspiracy, acceleration of death, negligent acts causing harm and failure to provide adequate security and medical facilities. So, my lovely brothers and sisters, ẹ̀yin daddy àti mummy tẹ́ fẹ́ràn òtítọ́, tẹ́ nífẹ̀ẹ́ òdodo, it doesn't matter whether you love Oriyomi Hamzat or not, but you must love his job to humanity. The guy Is doing wonderfully well. I swear to Almighty God, and I am saying it with all heart. Kò kọ́ mọ̀ o, kò kọ́ mọ̀ pé ẹni téèyàn jọ ń ṣiṣẹ́ kan náà kéèyàn fẹ́ rí fún un. Kennedy tó fi wá rí bẹ́ẹ̀ ni pé Oríyọmí Hamzat fẹ́ eré fọ́mọlà kejì ẹ̀, àwọn tó jọ iṣẹ́ kan náà, because gbogbo presenter kan ló lè ní rédíò, but Oríyọmí Hamzat, ọwọ́ méjèèjì báyìí ló fi accept, ló fi welcome any presenter tó bá déwájú ẹ̀. I went there pé mo fẹ́ ṣe program lágídígbò, and àwọn èèyàn díẹ̀ lè mọ̀ wípé mo ṣe program lágídígbò dáadáa. Níjọ́ tí mo kọ́kọ́ lọ, mi ò bá Oríyọmí Hamzat, ṣùgbọ́n wọ́n jíṣẹ́. Ọjọ́ tí màá padà lọ, gbólóhùn nǹkan tó sọ fún mi, mi ò lè gbàgbé láéláé. Ó ní kàkà kí n má rí time láti ṣe program, kàkà kí time mọ̀ sí, gbogbo time ló ti wà occupied o, wọ́n máa wá time fún mi. Wọ́n dẹ̀ wá ọ̀sán fún mi, ọ̀sán Sunday, 1 to 2 lọ́sàn-án, ní time tó wà nílẹ̀ nìyẹn o. Ṣé máa manage ẹ̀? Mo ní àmọ́ manage ẹ̀ nígbà yẹn. Ó ní kàkà kí n má rí time, òun ó yà drop kan nínú àwọn ètò òun fún mi, màá rí time ẹ̀ lò. Ó tiẹ̀ ṣàwàdà ńgbà yẹn pé òun lè máa fún mi lówó epo mọ́tò wá lọ́sọ̀ọ̀sẹ̀. Gbólóhùn yẹn nínú ìrìn àjò ayé mi, mi lè gbàgbé. Lóòótọ́ kò convenient fún mi at the long run, long run. Mo kàn ṣe few weeks because láti Ilé Ifẹ̀ sí Ìbàdàn, owó epo mọ́tò àti stress, kò convenient, ló jẹ́ kí n quit. I love him passionately. Àwọn staff ẹ pè mí láì bí ọ̀sẹ̀ 4 tí mi fi lọ mọ́. Ọ̀gá, báwo ni àrí ní program lénìí? So kẹ́ lè mọ̀ wípé èmi Àkàndá mọ nǹkan tí mò ń sọ, mi ò kí ń sọ̀rọ̀ lórí ahọ́n. So kindness and gesture Oríyọmí Hamzat kì í sọ gbé lọ bẹ̀rẹ̀, kì í ṣègbà tó lágídígbò ló tó bẹ̀rẹ̀. Reality, it started very long time ago, nígbà tí nǹkan ò tí ì dánmọ́rán tán, because ọkàn fífúnni ọ̀tọ̀, níní ọ̀tọ̀. Ẹlòmíì lè ní kọ́rọ̀ fún èèyàn, ọ̀pọ̀ míì máa ń ṣe fún èèyàn nínú àìní tiwọn. I said it. Oríyọmí Hamzat will prefer káwọn ọmọ ẹ̀ ọmọ jẹun sùn ju kọ́mọ ẹlòmíì ọmọ jẹun sùn tó bá súnmọ́ wọn lọ. Ẹni tó bá súnmọ́ can say that, can tell you that. So now, ṣẹlẹ̀ tó wá ṣẹlẹ̀ yìí, ó ti dìjọba versus àwọn, but still ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ṣé wọ́n mọ̀ọ́mọ̀ ni tàbó ṣèèṣì? Àwọn nǹkan tá a gbọ́dọ̀ put into consideration nìyẹn, and that is where I will now employ Oríyọmí's lover. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgídìgbò, Oríyọmí needs your prayer. Kì í sọ̀rọ̀ àlùfànṣá, time kọ́ lélẹ̀ láti bá yẹn kankan jà. 100% gbogbo èèyàn kọ́ ni inú ẹ̀ dùn sí àṣeyọrí Oríyọmí Hamzat, ṣùgbọ́n ẹni tó bá ní èdè àṣeyọrí, tó náà ń gbàdúrà fáṣeyọrí, inú ẹ̀ gbọ́dọ̀ dùn sí nǹkan rí. Gbogbo akọ́ nínú wáyọ́ sí àṣeyọrí Oríyọmí Hamzat. Gbogbo èèyàn kọ́ nínú ẹ̀ dùn sí Oríyọmí ní rédíò. Many will be like, látọdúnmọdún tá a ti wà nídìí iṣẹ́ yìí, pé wá sọ̀ sí nídìí iṣẹ́ ọ̀hún, because èròǹgbà ẹlòmíì ni pé kò lè pẹ́ fold up, kò lè pẹ́ ṣe kinní kan, but they are not God. I am telling you 100% reality. Tọ́lọ́n bá sọ fún ọ pé òun dé, ó dé náà nìyẹn. Kò síbi tọ́lọ́n ò lè gbà. Wọ́n Máa ń pè lẹ́lẹ́bùrú kẹ́ bó bá gba wájú ilé kẹ́yìn, ta ni ó challenge ẹ̀? Mo jàǹfààní Oríyọmí Hamzat, èmi ni mi ò utilize ẹ̀ pẹ́. The heart of receiving others, ó yó mi, ó jó oúnjẹ lọ. So tó Oríyọmí bá wà nírú condition yìí tí mo mọ̀ wípé ìjì lásán ló fẹ́, ó máa stop. Now, mo bá àwọn parent àwọn ọmọ yìí ní gbólóhùn kékeré. Lóòótọ́, mi ò ní fẹ́ kí wọ́n rí nírì akọni ọbàjẹ́ ìkà tí ọ̀jẹ̀ sí tiẹ̀ bẹ́ẹ̀. With all heart, we sympathize with you, we feel your pain. Ẹ̀ ń bá ní kò dùn ín, kó mọ́ ọmọ tiẹ̀, kó lù ú gi lórí tàbí kó là lókùúta lórí, kó feel ẹ̀ wò, kó wo bínú ọmọ ṣe jó ni. A feel ẹ̀, àfi jóra wa wò, a mọ̀ wípé ó ṣòro láti gbà mọ́ra. Nígbà tá a wá rántí wípé God give it and God take it. Olúwa fi fún ni, Olúwa gbà lọ, ìbùkún ni forúkọ Olúwa. A mú olódodo síwájú ibi because it is beyond our capacity. Ó kọjá agbára wa, kò ṣeé dá padà. Kánà sọ pé ok, àwọn ọmọ yẹn wà lọ́sípítù, wọ́n ní ìdí ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ti kún láti ìyẹjọ́, wọ́n ti rí nǹkan fẹ́ rí, because ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ló ti máa show face. Tó bá kan kí ruwa ẹ̀ ó yọjú, we will surely show up. So káwa tá a jẹ́ parent àwọn ọmọ yìí, ó dùn wá o. Fọlọ́ǹbùrà tó ṣẹ̀dá ẹ̀mí, tó ṣẹ̀dá ẹ̀yìn, pé bó ṣe rí lọ́kàn mi ni mo ṣe ń sọ yìí, pé mi Àkàndá sọ ẹkún àsúnnú, mo sì tó ń fi ilẹ̀ náà bí mo tún ṣe ń sọ̀rọ̀ yìí. Bọ̀tá lè torí pé ilé ń gbóná ká tìǹà bọ́lé. Yorùbá ní ta bá ní bèjò ṣe gùn tó láṣẹ dáná ẹ̀ á sùn lè. Kò sí nǹkan táwa tá a jẹ́ parent tá a gbé nígbésẹ̀ tọ́pọ̀ jù tá a lè sọ pé à ń ṣàṣejù, no. Ṣùgbọ́n tí n bá tó wá rántí pé kò sí nǹkan tá a ṣe tó dèrò padà, that is, tó lè jí àwọn precious gold and silvers yìí, tó lè dá àwọn ògo ẹ̀yìn ọ̀la wa ìwọ̀nyí padà, tó lè dá àwọn ìrètí wa àtàwọn ìdùnnú wa yìí padà, kàlára àwọn nǹkan tó lè dá wọn padà ni collectively làbá ṣe é. So àwọn tí wọ́n wá remand yìí, ọkàn wọn ni kẹ́ ẹ jẹ́ ká wò ká fi gbé gbèsè. Àkí lọ́kàn wọn yẹn? The heart of giving, because ntí Madam Sílẹ̀kùnọlá Naomi tí ó jẹ́ lónìí àti lọ́la, ó wà ní kàwọ́ ẹ̀. Nítorí Yomi Hamzat tí ó jẹ́ lónìí àti lọ́la, táwọn ọmọ ẹ̀ ó jẹ àti tán fẹ́ jẹ́, Ọlọ́run bá ti ṣe fún un. Ṣùgbọ́n nínú ìfẹ́sọ̀mọlàkejì ẹni ni wípé ká má ro tiwa nìkan, já ro ti others. N tó sún wọn débẹ̀ rèé o. Bí Madam Sílẹ̀kùnọlá bá wá mọ̀ wípé bí ó ṣe rí nìyí, yóò jókòó ẹ̀ sákùrẹ́ jẹ́jẹ́. Èèyàn 10, 20 èèyàn ló lè nawọ́ ọ̀ràn lọ́wọ́ sí ni, yóò nawọ́ ọ̀ràn lọ́wọ́ sí wọn, yóò jókòó ẹ̀ sínú ilé ẹ̀ jẹ́jẹ́. Ká ló mọ̀ pé ká lọ́la ṣe é rí ni pé Naomi n tó sì fẹ́ lọ ṣe ń bàdàn yìí tí yóò yọrí sí, wo ibi tí yóò yọrí sí, kéèyàn kan dẹ̀ fi hàn wọ̀nyàn bíi fídíò Kí wọ́n ní ẹ ṣé bí ìṣẹ̀lẹ̀ nílé? Ah, mo yọ̀ǹda, mo yọ̀ǹda, ẹ má jẹ́ ń lọ mọ́. Ká lórí Yomi Hamzat mọ̀ bẹ́ẹ̀ ni, ká ló ní nǹkan kan tí ó fi hàn bí àwòrán, bí fídíò, yóò advice Madam Sílẹ̀kọ́lá, "Madam, a ti pèrò lóòótọ́, ṣùgbọ́n ẹ padà, ẹ máa lọlé, èmi ò ní lè wá o, ntí mo rí, ntí mo rí lélẹ̀." Ṣùgbọ́n Ọlọ́run ọba aláwọ̀, ọba tí ọ̀jà rọ̀la, ọba tí ọ̀jà rí ṣẹ́jú kan sísìn, ọba tí ọ̀jà mọ tí ó ṣẹlẹ̀ a minute to this time, ọba tí ò jẹ́ ká lè decide life wa. Gbà tá a bá fẹ́ sùn nìkan là ń mọ̀, kò sẹ́ni tí mọ̀gbà tó ń jí. Kò sí nínú wa tó lè sọ pé mo rápẹ̀rẹ̀ ńgbà tí mo fẹ́ jí pé bí ń jí láago báyìí. A lè sọ exact time tá a jí. Ọba yìí ni ọba alára tí ń dára, àmú olódodo síwájú ọjọ́ ìbí. Mo kéré lẹ́yìn tó lè pàrọwà fẹ́yìn òbí àwọn ọmọ wọ̀nyí. Ọlọ́run nìkan ló lè pàrọwà fún yín. Ọlọ́run Elédùmarè ní kó bá wa tù yín nínú. Iná ọmọ ní kò dáa, kọ́lọ́ ọmọ fi jó gbogbo wa. So we surely need your help too. Láti jẹ́ ká gbà wípé tí Ọlọ́run ní gbogbo wa. Àwa tá à ń sọ̀rọ̀ lórí àwọn ọmọ, àwa tá a jẹ́ bàbá, tá a jẹ́ ìyá, adìẹ Ọlọ́run ni wá. Lónìí níwọ̀nba ìsìn sọ́la, àwọn tí ó jáde láyé ń bẹ láàyè ọ̀tọ̀, wọ́n ti wà nílẹ̀ standby, wọ́n jáde láyé, kò sẹ́ni tó lè stop wọn. Látẹ̀ní sí ọ̀nì wà tábọ̀ ní ọdún tuntun, àwọn tí ó jáde láyé ti wà ní standby, tí ò ságbára kankan tó lè dá wọn dúró. Àwa lè torí bẹ́ẹ̀ ká sọ wípé arọ́wà ń bẹ tá a pa fẹ́ni tí kòkó pààyẹ́ ẹ̀jẹ̀. Ṣé ká sọ pé bí kòkó ṣe máa ń ṣe nìyẹn, àbọ́lọ̀ ó pèsè ìyá mi fún? But still, ká ní gbogbo ń tá a fẹ́ ṣe tàbí ń tá a lè ṣe tàbí ń tó wà ní kápá wa tàbágbára tá a lè lò yóò jí àwọn ọmọ yìí padà, ìyẹn ò bá jẹ́ ayọ̀ gbogbo wa. But lo and behold, alágbára rú ẹ̀, because tó bá jẹ́ owó ni, kò sí iye tó lè dá ẹ̀mí àwọn ọmọ yìí padà tá a lè rí. Bágbára wọ̀ bá ká, ìjọba ó dá sí i. So mo ń bẹ̀ wá ká ṣe é níwọ̀nba, ká banújẹ́ níwọ̀nba, ká rò ó níwọ̀nba, ká wá gbà fọlọ́run pé bọ́lọ́run bá ti fẹ́ ni, bí orúkọ olórúkọ bólúwa ti fẹ́, bọ́lọ́run bá ti fẹ́ sì ṣàgbà ẹ̀dá, torí pé ntọ́lọ́run bá ṣe ńlọ́lọ́run ó ṣe. Ọlọ́run lè ṣe káwọn ọmọ ẹ̀ ọmọ ṣubú lójú ìjà. Ọlọ́run lè ṣe kí wọ́n kàn farapa lásán, kó má la ẹ̀mí lọ. Ṣùgbọ́n àtọ́lọ́run. So mo ń sọ ilé ìwé pé kó lórí ọmọ kú sípò kà ká ní wọ́n mọ̀ọ́mọ̀ ṣe tí wọ́n ṣe ni. A lè sọ pé ibi tá a bá fẹ́ dáná ejò dé, ká máa dáná ẹ̀ lọ. Oríyọmí ò rò bẹ́ẹ̀, Madam Naomi ò rò bẹ́ẹ̀. Oríyọmí ti fẹ́ sunkún parẹ́, Madam Sílẹ̀kọ́lá Naomi ti fẹ́ sunkún parẹ́. Abiyamọ làwọn méjèèjì. Ọmọ tuntun yìí ṣàkópa àjọ Oríyọmí Hamzat, kì í ṣègbà tí ṣẹ̀ṣẹ̀ ń sóre fún èèyàn lélẹ̀. Christmas, New Year, ìtúnu àwẹ̀, iléyá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ló máa náwó ọ̀ràn lọ́wọ́ sí. Where would they be this year?
Àwọn tó yẹ kó rí nǹkan gbà lọ́wọ́ Oríyọmí fún Christmas, will they be able to? La fi máa ń sọ wípé ká máa gbàdúrà ẹni tí yóò kàn tí ó kàn wá. Ó ṣe pàtàkì o. So Oríyọmí Hamzat, ọ̀rọ̀ fini lògbòlògbò yín nínú ló máa jẹ́, kò ní jẹ́ ọ̀rọ̀ fini lògbòlògbò gbé ni mi. Atẹ́gùn lásán ni ó máa mọ́wọ́ dúró. Ìgbésẹ̀ ìjọba níjọba gbé. So ntí gọ́ọ̀mẹ̀ntì sọ ni wípé, àbí ntí ilé ẹjọ́ sọ ni wípé àwọn remand wọn. So pé àwọn remand wọn kí àwọn State Director of Public Prosecution kí wọ́n tó advice àwọn lórí ìgbésẹ̀ tó yẹ káwọn ó gbé. According to them, wọ́n ní kí wọ́n lọ wà ní Agodi Correctional Center while awaiting legal advice from the State Director of Public Prosecution. Gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ Oríyọmí Hamzat, Madam Naomi Sílẹ̀kùnọlá, oore kan tá a lè ṣe fún wọn, òun náà ni káwọn fàdúrà ràn wọ́n lọ́wọ́. Oore ni wọ́n fẹ́ ṣe, ó ti di bí already, ṣùgbọ́n kíkiní yẹn má dá méjì àwọn gangan ju bó ti tọ́ àti bó ṣe yẹ lọ. Because kò dìgbà tẹ́yìn bá fọ́ ká tó ṣáájò, ẹ̀yìn tó bá ti fọ́ ò ní ṣe kó jọ mọ́. Ó ti damage wọn already, ṣùgbọ́n kó má damage wọn ju bó ti tọ́ àti bó ṣe yẹ lọ. Emotionally, spiritually, it has damaged them. Ìdí tó dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé bá a bá perí ajá, á perí ìkòkò tá a fi sè é. So Ọlọ́run nínú àánú ẹ̀ kó bá wa dúró ti àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti principal school yìí. Ṣé principal lẹ́bi ni? Principal lẹ́bi. Gbogbo ohun òró bẹ́ẹ̀ wọn calculate ẹ̀ gbàbẹ̀ lọ. So àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Gbogbo wa adìẹ Ọlọ́run ni wá. So aláàánú olóore ọ̀fẹ́ jù lọ́dọ̀ Ọlọ́run. Àwa tá ń sọ̀rọ̀, ó sì fún wa lórí ọ̀fẹ́ la fi wà láàyè, la fi wà láàyè. Má fi ìṣẹ̀lẹ̀ kan yọ ẹ̀dá ẹgbẹ́ ẹ o. My dear brothers and sisters, má fi ìṣẹ̀lẹ̀ kankan, má fi yọ ẹ̀dá ẹgbẹ́ ẹ. Ìdí ni wípé ẹni tí ò tí ì kú kò ì mọ́rú ikú tí ó pa òun, kò ì mọ́rú àrùn tí ó pa òun. And again, tẹ̀ǹ tó dé la rí, tẹ̀ǹ tí ń bọ̀ kò sẹ́ni tó mọ̀. Lọ́sẹ̀ kan sí ìsìn, Oríyọmí Hamzat ò mọ̀ pé òun ó wà nírú position yìí. Lọ́sẹ̀ kan sí ìsìn, Madam Sílẹ̀kùnọlá Naomi kò mọ̀ pé position tó ń wà lónìí lòun ó wà. She was happy, healthy and planning for Christmas and New Year. Ntó ètò tó gbé wá sí Ìbàdàn, ó ti ń plan ẹ̀ tipẹ́, ó ti wà nínú ètò ẹ̀ tipẹ́. Òun dẹ̀ ló mọ reason tó fi choose Ìbàdàn. Likewise, Oríyọmí, Alhaji Oríyọmí Hamzat, they started very well with joy and happiness that they want to impart many lives, because Kálọ́ wà successful, yóò wà nínú ìwé ìtàn, yóò sì wà nínú àkọọ́lẹ̀ that 5,000 people or 5,000 kids were touched by them. So, àdúrà la lè fi ràn yín lọ́wọ́, especially my brother Oriyomi Hamzat. Tí n bá sọ pé kó o má rò ó, ìkà ni mí, ṣùgbọ́n rò ó níwọ̀nba, má rò ó púpọ̀. Chapter ni ó máa close lágbára Ọlọ́run. Orí ò ní dìbí o, inú orí ò ní dẹ̀bi lágbára Ọlọ́run. Ọlọ́run wọlá agbára tó fi sílẹ̀kùn òní tó fi tì lálẹ́ yìí, yóò wọ agbára ìjẹ́ kan ṣoṣo rẹ̀, kò ní jẹ́ kó lórí ó kú sípò ká. I love you with all my heart and my sympathy goes for you, goes to you. Ọba tó yọ Yẹ́sùfù ní kànga yọ̀yọ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí.
Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Àná Olódùmarè nífẹ̀ẹ́ kọ́ ọkọ̀ wá sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì àjù àṣẹ.